Aláròye máa wí o.
Ọlọ́run ló yọ àwọn akẹ́kọ̀ọ́ níléèwé yìí lẹ́yìn tí wọ́n parí ẹ̀kọ́ tán níléèwé dà wó lulẹ̀ lẹ́kọ̀ọ́. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu báyìí láti mọ ohun tó fà á tí iléèwé ìjọba kan tó wà lágbègbè Odò Kékeré nílùú Ìkòròdú nípìnlẹ̀ Èkó ṣe dà wó lulẹ̀ lójijì. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé nírọ̀lẹ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 15 oṣù kínní ọdún yìí, lẹ́yìn táwọn akẹ́kọ̀ọ́ iléèwé náà ti darí padà sílé, èyí tó mú káwọn òbí àtàwọn alágbàtọ́ gbogbo máa dúpẹ́ wípé kì í ṣe lásìkò tí wọ́n wà lẹ́nu ẹ̀kọ́ lọ́wọ́ nírú ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé, nítorí iye ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ tí ìbá bá lọ máa pọ̀ gan-an ni. Lójú ẹsẹ̀ tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé làwọn ẹ̀ṣọ́ elétò ààbò gbogbo nípìnlẹ̀ Èkó ti péjú pésẹ̀ síbẹ̀ láti pèsè ààbò fáwọn ará ìlú ọ̀hún, tí wọ́n sì ń gbìyànjú láti rí i dájú wípé kò sí akẹ́kọ̀ọ́ iléèwé náà tàbí olùkọ́ tí wọ́n ṣèèṣì wà lábẹ́ àwókù ilé ọ̀hún. Títí di àsìkò tá à ń kóròyìn yìí jọ, àwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ Èkó kò tí ì sọ kókó ohun tó fà á tí iléèwé náà ṣe dà wó lulẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ ṣá o, àwọn olùgbé àgbègbè náà kan tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí sọ wípé àwọn tí ń pe àkíyèsí ìjọba síléèwé náà nítorí tó ti dẹnu kọlẹ̀ tipẹ́. Aláròye gbọ́ wípé lójú ẹsẹ̀ tí ìròyìn náà ti kan àwọn ẹ̀ka ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n rí sọ́rọ̀ ètò ẹ̀kọ́ lára ni wọ́n ti lọ síbẹ̀, tí wọ́n sì ti ń ṣe ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún láti mọ kókó ohun tó fà á tí iléèwé náà fi dà wó lulẹ̀ lójijì. Àwọn ará ìlú Odò Kékeré nílùú Ìkòròdú nípìnlẹ̀ Èkó wàá rọ ìjọba ìpínlẹ̀ Èkó pé kí wọ́n dìde ìrànlọ́wọ́ gidi sí àwọn iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama gbogbo tí wọ́n wà nípìnlẹ̀ náà, nítorí pé ọ̀pọ̀ nínú wọn ni kò dáa tó, àti pé iléèwé tó dà wó lulẹ̀ lójijì yìí jẹ́ ọ̀kan lára èyí tí àwọn òbí ti ń pe àkíyèsí ìjọba sí, ṣùgbọ́n tí wọ́n kọ̀ tí wọn kò dá sí i. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.